Mo fẹ́ máa wò ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè, mo fẹ́ gbọ́ ètò lóríṣiríṣi. Wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Àfojúdi ní mú kí eku eṣin kó sójú ọtí. Àfojúdi náà ní mú kólógìní kó sí kànga. Àfojúdi náà ló mú kán tó fi ń wẹ̀wù ẹ̀jẹ̀. Ṣebí ìwà àfojúdi náà ló fà á tí àgbáǹréré fi ń padà wá ń yọ o ṣàṣàrà. Ẹ káàárọ̀ o, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ níbo tẹ́ bá wà tẹ̀sí tí ń gbóhùn mi wò mí kedere. Ẹ ti bàbá yìí lórí ètò wa Ojúmọ́ Láyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun tó ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú yín báyìí láti bẹ̀rẹ̀ sí ní fún yín láwọn ìròyìn náà èyí tó ti wà lóde láàárọ̀ yìí ló ní yàjóyàjó. Àmọ́ ká tó bẹ̀rẹ̀ wọnú ètò tòní lọ, ẹ má gbàgbé láti rí pé ẹ tẹ̀lé wa lórí ipò YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Facebook wa ń kọ́, ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Instagram wa bákan náà, àǹfààní wà fún yín láti tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀yin má gbàgbé láti rí pé ẹ pè wá fún ìpolówó ọjà. Àmọ́ ká tó bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, ẹ jẹ́ àtètè rán yín létí wípé lábala lábala àwọn náà lè tó ti wá. Abala àkọ́kọ́ wọn ló ń ṣe pẹ̀lú máa fún àwọn yín àwọn kókó èyí tó wà nínú ìròyìn náà. Ẹ̀ẹ̀kejì ló ní ṣe pẹ̀lú kíka àwọn òye kan fún yín lónìsàn. Ẹlẹ́ẹ̀kẹta èyí tó wà ńbẹ̀ ló ní ṣe pẹ̀lú mímú àwọn ìtàn èyí tó wà láàrin ọjọ́ kan èyí tó bá wà wá fún yín. Tó ń ti ẹlẹ́ẹ̀kẹrin rẹ̀ ló ní ṣe pẹ̀lú yíyànnà àwọn òye ta kà fún yín ṣáájú. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ tòní pẹ̀lú àwọn òròyìn èyí tó ń bẹ ń bí, iye àwọn kókó kòkó kókó èyí tó fojú léde láàárọ̀ yìí. Àkọ́kọ́ èyí tó ń bẹ ń bẹ̀ ló ń pẹ́ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, wọ́n pé àwọn máa ti ná owó tó tó bílíọ̀nù 1 ó lé dọ́là báyìí láti rí pé àwọn gbógun ti ìgbésùnmọ̀mí tó àgàgà àwọn alákatakítí Boko Haram lórílẹ̀-èdè Nàìjíríà o. Ẹ wò ó, púpọ̀ púpọ̀ ń bẹ láàárọ̀ yìí o. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí ló ń pẹ́, ẹ wò ó, inúnibíni tí wọ́n ti ẹ̀tanú ló máa padà fàyè sílẹ̀ fẹ́ni tí a mọ̀ sí MKO Abiola láti padà di ààrẹ lọ́dún 1993. Táwọn wí bẹ́ẹ̀ jáde, ẹni tí a mọ̀ sí ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí náà ni ìyẹn Olúṣẹ́gun Ọbásanjọ́ ló sọ jáde o. Ẹ fẹ́ gbọ́ kúlẹ̀kúlẹ̀ ohun tí bàbá sọ jáde, ẹ ṣáà wá nǹkan fìdílé torí láàárọ̀ yìí ọ̀dọ̀ wa gan ló wà o. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí láàárọ̀ yìí gan ló ń padà wá ń fọ̀rọ̀ léde wípé ṣe rí àwọn tó ń tepo lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n bẹ̀rẹ̀ sí nàka lébù sí àwọn tí a mọ̀ sí NNPCL wípé àwọn gan ló fà á tepo fi sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n pé a kò sépo, kíní ọ̀hún sì ń jìn jìn láwọn ìpínlẹ̀ kákàkiri o. Ìmí tuntun bẹ́ẹ̀ ń bí láàárọ̀ yìí ló ń padà wá ń fojú hàn de tó sì ń pariwo tó wípé àwọn tí a mọ̀ sí kọ́sítọ̀mù, wọ́n mà ti padà gba àwọn àdá èyí tí ó tó bí 700 níye báyìí lọ́wọ́ àwọn kan ní ìpínlẹ̀ Rivers ní ìgbà tó kù díẹ̀ kí ètò ìdìbò kó bọ̀ lọ́nà lọ́nà o. Ẹ̀gbọ́n, ta ló fẹ́ lọ́ọ́ máa bẹ̀rẹ̀ sí ní fi àdá ṣe ìkọlù sí? Ẹ ó gbọ́ láàárọ̀ yìí. Ìmí tuntun bẹ́ẹ̀ ló ń padà ń jẹ́ kó di mímọ̀ pé ẹnìkan bẹ̀rẹ̀ sí ní jẹ́wọ́ fún adájọ́ nínú ẹjọ́. Ẹ wò ó, ṣe rí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá nílẹ̀ yìí tí a mọ̀ sí Kyari, òun gan ló padà sọ fún òun wípé dandan gbọ̀n ni kí òun kó bá ẹni tí a mọ̀ sí Sàràkí o. Ẹ gbọ́, ṣé bẹ́ẹ̀ ni? À ń bọ̀, á mú wá fún yín láàárọ̀ yìí. Èmi tuntun bẹ́ẹ̀ ló ń pe adarí ìlú kan èyí tó wà nínú abúlé kan tó ṣàdédé lọ bẹ̀rẹ̀ sí ní ya owó, bẹ́ẹ̀ tún yá màálù látàrí pé ó padà gunbẹ̀, yẹn ni pé ó goróyè ní ìlú kan mà ní wọ́n ti padà lọ sẹ́wọ̀n báyìí látàrí bí ó ti ṣe kọ̀ láti dá àwọn ohun tó yá padà Tòun ti àwọn gbèsè èyí tó fi padà gùn wéyè o. Ẹ ó gbọ́ láàárọ̀ yìí. Ìmíì tó tún wà ń bẹ̀ ń bí láàárọ̀ yìí ló ń pe ṣeré àwọn olóyè méjì kan àti àwọn bíi márùn-ún míì lọ́wọ́ ti padà gbà lórí pé wọ́n mọ̀ nípa bọ́n ti jí àwọn èèyàn gbé lójúnà kan ní ìpínlẹ̀ Ẹdó, ìyẹn lójúnà ọkọ̀ ojúrin èyí tó bẹ́ẹ̀ o. Ẹ wò ó, à ń bọ̀ láàárọ̀ yìí, ẹ jẹ́ ń lọ sókè lọ́nà tí bá lọ tí bá bọ̀, ẹ ó gbọ́ làbárí ìròyìn èyí tó bẹ́ẹ̀ bí o.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, a ti wà lábalábí tá ti mú ìkà fún yín gan lọ́nìsàn. Sọ́ní Sodiq Abiodun ti wà pẹ̀lú yín báyìí tó gbé yín mọ̀ sí Bàbá Yùkẹ́yùkẹ́ o. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ láàárọ̀ tòní pẹ̀lú àwọn ìròyìn èyí tó wà ń bí lọ́lọ́kan òjọ̀kan. Àkọ́kọ́ èyí tó ń bẹ̀ ń bí ló pé ṣẹ̀rí ààrẹ Muhammadu Buhari ń bẹ̀rẹ̀ sí ní kọminú, bẹ́ẹ̀ bàbá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pẹ̀lú ìbínú tó mú ti ìtara wípé ẹ wò ó, owó tó pọ̀ níye, ìyẹn owó tó tó bíi tírílíọ̀nù 1 ní dọ́là làwọn máa bẹ̀rẹ̀ sí ní ná báyìí láti rí pé àwọn gbógun ti àwọn agbésùmọ̀mí alákatakítí Boko Haram èyí tó fi orílẹ̀-èdè Nàìjíríà lọ́kàn balẹ̀. Wọ́n pé ààrẹ Muhammadu Buhari ló wá padà wá ń fọ̀rọ̀ ilé lọ́jọ́ Tuesday ní ìgbà tó ń sọ̀rọ̀ lórílẹ̀-èdè kan wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú kàláfíà lè jọba lórílẹ̀-èdè Nàìjíríà làwọn ń bájà láti yọjọ́ ìwá. Ó pẹ́ kódà lágbègbè tí a mọ̀ sí Lake Chad gan ni àwọn kinní ọ̀hún ti ń wáyé, bẹ́ẹ̀ tó sì tún pọ̀ lápọ̀jù líye lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ààrẹ Muhammadu Buhari nínú ọ̀rọ̀ ilé tó padà wá ń fi léde láti ẹnu tí a mọ̀ sí Fẹ́mi Adésínà lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló pe owó èyí tí ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè yìí ti ń ná lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bíbá àwọn agbésùmọ̀mí Boko Haram jà ó ti pọ̀ lápọ̀jù. Ó pé ẹ wò ó, fún àpẹẹrẹ àwọn tí a mọ̀ sí Boko Haram yìí lọ́mà ti gba ìlàjì wọ ìdáta ní iye ní ìpínlẹ̀ Yobe tí wọ́n ti ìpínlẹ̀ Borno bákan náà o. Ó pé àmọ́ pẹ̀lú agbára Olódùmarè àwọn padà gba àwọn agbègbè náà padà lọ́wọ́ wọn. Ó ní kódà ní ìpínlẹ̀ Àdámáwá wọn ò jẹ́ kó gbádùn bẹ́ẹ̀, bẹ́ẹ̀ wọn ò jẹ́ kó wo, àmọ́ síbẹ̀síbẹ̀ pẹ̀lú ìrànwọ́ lọ́wọ́ àwọn orílẹ̀-èdè míì àti owó àwọn owó kankan èyí tí àwọn ná làwọn fi padà rẹ́yìn àwọn àtìláwí léyìí tí à ń sọ yìí. Wọ́n pe owó èyí tí òun wá padà ná, ìyẹn ìṣèjọba òun padà ná láti rí pé àwọn gbógun ti àwọn àtìláwí náà ló mà tó bílíọ̀nù 1 dọ́là níye o. Ó tẹ̀wájú bákan náà wípé ṣẹ́rí lábẹ́ ìṣèjọba òun, àwọn Boko Haram wọ́n fojú ọ̀hún mọ́ màbo tó wọ́n ti màbo màbo. Ó tẹ̀wájú wípé ṣe ní àwọn owó kankan léyìí tí ẹ kí àwọn ná sórí ìdàgbàsókè lórílẹ̀‐èdè Nàìjíríà, àgàgà fún ilé ìwòsàn tó wọ́n ti iléeṣẹ́ ẹ̀kọ́ àtàwọn nǹkan mí nílẹ̀ yìí làwọn ti padà kó gbogbo ẹ̀ báyìí sórí àwọn agbésùmọ̀mí tí a mọ̀ sí Boko Haram o. Ó pé nǹkan wọ̀nyí ló máa ń bà wọ́n níjẹ́ lọ́pọ̀lọpọ̀ nígbà o. Ó pé kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ó jẹ́ ológun tó ń ta wọn míì láti orílẹ̀-èdè bíi Chad, Niger, Cameroon, Benin àti àwọn orílẹ̀-èdè Nàìjíríà bákan náà tó jẹ́ tiẹ̀ gangan. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ológun níbẹ̀ gan ló padà wá ń fọwọ́sowọ́pọ̀ láti gbógun ti àwọn àtìláwí. Bíbẹ̀ kọ́, láti ọdún 2015 tóun ti wà nípò, nǹkan ò bá ti bàjẹ́ jù báyìí lọ. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀ ò jàre, ẹ mú ìwé ìròyìn kan èyí tó wà lóde láàárọ̀ ìtàmù ní Ripples Nigeria. Ibẹ̀ gan láàrẹ Muhammadu Buhari ti ń pe owó tó ń ná níye ó mà tó bílíọ̀nù 1 dọ́là láti bá àwọn gbósùmọ̀mí Àwọn tí ó jẹ́ Boko Haram jà lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó yá, ẹ jẹ́ mú mi lè tó wà ní ìlú Abẹ́òkúta ń bí tó ń pe ààrẹ tẹ́lẹ̀ rí torílẹ̀‐èdè wa Nàìjíríà tá a mọ̀ sí Olúṣẹ́gun Ọbásanjọ́, ó mà ti padà sọ̀rọ̀ kan báyìí. Ó pe ṣẹ́rí ìdí lẹ́yìn tí ẹ pé ẹni tí a mọ̀ sí olóògbé olóyè Báṣọ̀run ni, ìyẹn MKO Abíọ́lá, ìdí gan tí ò fi padà gúréyè bẹ́ẹ̀ tí ò fi padà di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà òun gan màrè. Ẹni tí a mọ̀ sí Olúṣẹ́gun Ọbásanjọ́ ló ń padà wá ń tú àṣírí bẹ́ẹ̀ tó ń sọ ní ọ̀rọ̀ náà jáde wípé ẹni tí a mọ̀ sí Moshood Káṣímáwò Ọláwálé Ọlábíwọ̀núnú Àtàndá Abíọ́lá, ìdígànrè tí ò fi padà dàrẹ́. Ó pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan léyìí tí pé wọn ò fẹ́ kí bàbá òun kó padà wà nípò gẹ́gẹ́ bí ààrẹ, tí wọ́n sì ń bínú sí bẹ́ẹ̀ tó sì tún ṣe ẹ̀ẹ̀tanú sí bàbá náà gan ni wọn ò fàyè sílẹ̀ fún láti padà dàrẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ó pé ṣẹ̀rí lóòótọ́ ní ẹni tí a mọ̀ sí MKO Abiola gan ló jẹ́ pé òun gan ló gbọ́ orókè nínú ètò ìdìbò èyí tó wáyé lọ́dún 1993. Bẹ́ẹ̀ sì rèé tó jẹ́ pé ẹni tí a mọ̀ sí Ibrahim Babangida lẹ́yìn tí ó jẹ́ olórí ológun nígbà náà ṣàdédé wọ́gilé wípé àwọn ò fẹ́ bẹ́ẹ̀, òun ò fẹ́ gbọ́ wípé Abiola ló padà jẹ́ tó jẹ́ pé òun gan ló padà dìgbà ìbò ọ̀hún bẹ́ẹ̀ tó padà gbégbá orókè nínú ètò ìdìbò èyí tó wáyé ńgbà náà. Wọ́n pé àmọ́ ní ìgbà tó jẹ́ ọdún 1994, pẹ̀lú ìtàn, wọ́n pé níṣe ni wọ́n padà fọ́fọ́ òfin gbé ẹni tí a mọ̀ sí MKO Abiola náà, tí wọ́n sì padà fi ẹ̀sùn wípé níṣe ni ó kọ̀ láti gbọ́ràn. Bẹ́ẹ̀ sì rèé tó yẹ pé ó fẹ́ dìtẹ̀ mọ́rílẹ̀-èdè Nàìjíríà o, wọ́n sì fi ẹ̀sùn náà kàn án. Àmọ́ ní ìgbà tó di ọjọ́ 7 oṣù keje ọdún 1998, wọ́n pé bàbá ló padà gbẹ́mìí mì sí ibi tí àwọn ológun ṣàdédé fi sí níbẹ̀. Ọbásanjọ́ ló wá ń padà wá ń sọ̀rọ̀ ìlédè ní ìgbà tó ń bá àwọn akẹgbẹ́ yòókù sọ̀rọ̀ lẹ́yìn tí wọ́n jẹ́ ti ilé ẹ̀kọ́ tá a mọ̀ sí Baptist Boys School èyí tó ń bẹ ní ìlú Abẹ́òkúta, wípé ẹ wò ó, òun gan lòun ò bá jẹ́ ààrẹ lẹ́ẹ̀kejì èyí tí ilé ẹ̀kọ́ tí a mọ̀ sí Baptist Boys High School náà ò bá ṣàgbékalẹ̀ rẹ̀. Àmọ́ ń dòun jọjọ wípé àwọn kan èyí tí ń bí bẹ́ẹ̀ tó yẹ pé ẹ̀ẹ̀tanú wà nínú wọn gan tí wọn ò fi àyè sílẹ̀ fún olóògbé MKO Abiola láti dorí láti dìpò gẹ́gẹ́ bí ààrẹ lórílẹ̀ Nàìjíríà gan ló ń padà wá ń fa kíní ọ̀hún o. Ó pé àmọ́ òun mọ̀ wípé ìbàjẹ́ wípé wọ́n ti gbà láyè nígbà náà, àbá ti ní ààrẹ èyí tó bá ti wá láti ilé ẹ̀kọ́ náà bíi ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Àmọ́ òun mọ̀ wípé lẹ́lẹ́kejì sí ẹlòmíì yóò tún jáde láti ilé ẹ̀kọ́ náà kó padà di ààrẹ nílẹ̀ yìí. Àmọ́ síbẹ̀síbẹ̀ ó ń dòun jọjọ, bẹ́ẹ̀ sì rèé ó ń kà òun lára wípé àwọn kan èyí tí ń bí ni wọn ò fàyè sílẹ̀ fẹ́ni tí a mọ̀ sí olóògbé Abíọ́lá láti padà dàrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ò bá ti nẹ́nì kẹta láti Baptist High School tí ò bá ti padà di ààrẹ nílẹ̀ yìí. Ẹ wò ó, ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú jáde láti ní ìwé ìròyìn Punch èyí tó wà lóde láàárọ̀ yìí. Ó yá, ẹja bẹ́kẹ́sẹ̀ báyìí lọ sínú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo lórílẹ̀‐èdè Nàìjíríà, níbi tí àwọn tí a mọ̀ sí Ipman ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ń sọ kò gbákùgbé ọ̀rọ̀ sí àwọn tí a mọ̀ sí àjọ Nigerian National Petroleum Company Limited, NNPCL, wípé ẹ̀yin gan lẹ̀ ń fà á bẹ́ẹ̀, ẹ̀yin gan lẹ̀ ń kó epo pamọ́ tẹ́ ẹ̀ sì fàyè sílẹ̀ képo pọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún àjọ náà ló ń padà wá ń bẹnu àtẹ́ lu àjọ tí a mọ̀ sí NNPC náà wípé ẹ̀yin gan lẹ̀ ò fàyè sílẹ̀ fún wa láti máa rèé tapo lówó tí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí buwọ́lù pé ká máa tepo náà o. Wọ́n pe ìgbà táwọn bá dé ibi tí wọ́n ti ń tepo lórílẹ̀‐èdè Nàìjíríà ní kíní ọ̀hún bàjẹ́ púpọ̀ púpọ̀. Ọ̀gá àgbà tá a mọ̀ sí Akin Akínrìnádé ló ń padà wá ń sọ̀rọ̀ léde wípé iye owó lẹ́yìn tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tó fọwọ́ sí pé káwọn bẹ̀rẹ̀ sí ní máa repo lọ́wọ́ ilé iṣẹ́ tí a mọ̀ sí NNPCL náà káwọn lè máa tà á fáwọn ọmọ Nàìjíríà, wọ́n ní pé ìrì ìwọ̀ ọ̀hún kọ́ làwọn máa ń rà kẹ̀. Wọ́n pé iye owó táwọn rà á ó ti pọ̀ lápọ̀jù. Ó pé lẹ́yìn rẹ̀yìn làwọn ń ṣàdédé fi àfikún sórí owó náà. Ó pé ẹ̀wá gbọ́ iye tá à ń repo gan rèé, ìyẹn owó tó tó 245 níye. Ó pé ìgbà míì àwọn rà ní 240 níye. Ó pé iye táwọn wá lè tà á tí ò sì ní dín kọ́bọ̀ òun náà ní 270 níye. Ó pé ẹ wò ó, ní ìpínlẹ̀ Èkó òun gbọ́ pé.
Ọ̀pọ̀lọpọ̀ ilé epo ní èèyàn pàdé pọ̀ sí jù. Ó ní kíní yìí ń bà wọ́n lọ́kàn jẹ́. Ṣẹ́rí ọ̀gá àgbà tí a mọ̀ sí ti Ipman, ìyẹn Mike Ọ̀sátùyì, òun náà tún padà wá ń sọ̀rọ̀ wípé ó jẹ́ ohun ìbànújẹ́ pátápátá wípé àjọ tí a mọ̀ sí NNPCL wọn ò ṣàdédé bẹ̀rẹ̀ sí máa mójútó àwọn ibi tó ń kíkpò sí lórílẹ̀‐èdè Nàìjíríà. Kódà ìjọba àpapọ̀ náà ti sùn bẹ́ẹ̀, wọ́n ti gbàgbé gbogbo ohun ìlérí tí wọ́n ṣe fún àwọn ọmọ Nàìjíríà wípé àwọn ṣetán láti bẹ̀rẹ̀ sí ní rí pé àwọn bẹ̀rẹ̀ sí ní ṣe iléeṣẹ́ ìfọpo fún orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n ní àwọn nǹkan wọ̀nyí ó ń ṣàkóbá fún àwọn ọmọ Nàìjíríà, ó sì ń mú ìnira wá fún àwọn táwọn jẹ́ iléeṣẹ́ náà. Ẹ wò ó, àjọ NNPCL gan làwọn dẹ̀bi lé lórí, àwọn gan ló ń fà á tí ò fi sépo lórílẹ̀-èdè Nàìjíríà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, àwọn gan nìkẹ́lẹ̀ mú ẹ̀sùn wọn ṣòkòtò mọ́lẹ̀ níbẹ̀ o. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú jáde láti ní òwe ìròyìn Punch èyí tó wà lóde láàárọ̀ yìí. Ó yá pápápá, ẹ jẹ́ ń bọ́ báyìí sọ́dọ̀ àjọ kọ́sítọ̀mù. Wọ́n pé ṣẹ́rí àwọn kọ́sítọ̀mù èyí tó wà lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó ń dúró sẹ́nu ìlérò lórílẹ̀‐èdè Nàìjíríà láti rí pé ọjà tó ń wọlé tó ń tèyí tó ń jáde gan ló bẹ̀rẹ̀ sí ní wo kí náà ó ṣe wọlé o. Wọ́n pé níṣe ni wọ́n ti ṣàdédé dáwọn kan lọ́wọ́ kọ́, èyí tó pé wọ́n ṣàdédé kó àdá tó mà tó 700 níye wọ orílẹ̀-èdè Nàìjíríà láti bẹ̀rẹ̀ sí ní wo ìwà ìkà tó wọ́n ti dájú pa. Wọ́n pé àwọn àtìláwí náà ló jẹ́ pé ìwà ọ̀daràn tí wọ́n wù lọ́ fi padà gba ọ̀dá náà lọ́wọ́ wọn. Wọ́n tó pé àdá yìí ló tó 700 níye. Ìròyìn náà ló pé yàtọ̀ sí ìyún, ọ̀pọ̀lọpọ̀ ọjà míì tó tún kó wọ orílẹ̀-èdè Nàìjíríà láti ìlú tí a mọ̀ sí Rivers náà, ìyẹn ní Port Harcourt, ló máa jẹ́ wípé owó ọ̀hún ó tó 112 mílíọ̀nù náírà níye. Wọ́n tẹ̀wájú wípé ọ̀gá àgbà tí a mọ̀ sí Ibrahim Mohammed, lẹ́yìn tí ó jẹ́ ọ̀gá àgbà fún àjọ náà, lọ́jọ́ Wednesday ló bẹ̀rẹ̀ sí ní sọ fún àwọn oníròyìn wípé yàtọ̀ sí àdá yìí, àwọn tún gba àwọn nǹkan míì bíi kẹ́ẹ̀gì òróró èyí tó pọ̀ lápọ̀jù. Wọ́n pé kódà àwọn gba nǹkan míì léyìí tó wà ní bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì bẹ́ẹ̀lì. Àmọ́ ohun tó yà wọ́n lẹ́nu púpọ̀ púpọ̀ ń bẹ̀, ohun gan làdá léyìí tó ṣàdédé kó wọlé ní ìgbà tó pé ètò ìdìbò ti ń bọ̀ lọ́nà lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní iye àdá yìí ó mà pọ̀ lápọ̀jù, ó sì mú ìfura lọ́wọ́. Wọ́n pé ìdí gan rèé tí àwọn fi padà gba àwọn ọ̀dá náà lọ́wọ́ wọn wípé ẹ wò ó, ẹ ní kó kínní yìí lọ, tàǹdẹ̀ fẹ́ lọ ṣe níbi lórí Nàìjíríà láyé bí kò jọ́. Ẹ wò ó, àjọ kọ́sítọ̀mù wọ́n ti padà gba àdá lọ́wọ́ àwọn kan èyí tí oyè rẹ̀ tí ó mà tó 700 níye. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú jáde nínú ìwé ìròyìn Daily Post èyí tó wà lóde láàárọ̀ yìí. Ó yá pápápá, ẹ jẹ́ mú ìwé ìròyìn Punch èyí tó wà lóde láàárọ̀ yìí tó ń pe ẹnìkan lẹ́yìn tó jẹ́ ọ̀kan lára àwọn afurasí tọ́wọ́ bà ní ìlú Ọ̀fà níbi tí wọ́n ti lọ rèé jalè níbẹ̀ ló ti ń padà wá ń jẹ́wọ́ wípé ṣe rántí ọ̀gá àgbà ní tiléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Èkó nígbà kan rí tí a mọ̀ sí Kyari. Òun gan ló fi òun gan ló ń padà ń bọ̀ òun sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó pa á láṣẹ fóun pé dandangbọ̀n ni kí òun kó bá ẹni tí ó jẹ́ adarí ilé-ìgbìmọ̀ aṣòfin tẹ́lẹ̀ rí nílẹ̀ yìí, ìyẹn Dókítà Bukola Saraki o. Onítọ̀hún ló ń padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé a kódà wọ́n tún fún òun ní mílíọ̀nù 10 náírà pé kóun gbà, dọ́dọ̀gbọ̀n ni kí òun ṣọ́ṣọ́ wípé Bukola Saraki gan ló jẹ́ adarí àwọn olè. Bẹ́ẹ̀ ló ń pa láṣẹ fáwọn pé káwọn lọ rèé bẹ̀rẹ̀ sí jalè láwọn agbègbè náà o. Pé kódà Kyari ló pé òun yóò tún fún òun ní físà láti lọ sí ìlú ọba láìsí wàhálà. Wọ́n pé tẹ̀ bá gbàgbé, àwọn bíi márùn kan lọ́wọ́ bá lẹ́yìn tẹ́ pé wọ́n sọ wípé níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní jalè lágbègbè ìlú Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara. Wọ́n pé àwọn náà ni Ayọ̀adé Akínbọ̀sùn, ẹni tí ẹlòmíì tún ní Ìbíkúnlé Ògúnlẹ̀yẹ, Adéọlá Abraham pẹ̀lú àwọn méjì míì èyí tí wọ́n ń bẹ lọ́dọ̀ àwọn ọlọ́pàá o. Wọ́n pé gbogbo ẹ̀sùn èyí tí wọ́n fi kàn wọ́n ní pé ni wọ́n ṣàdédé lọ sí báǹkì kan ní ìlú Ọ̀fà láti lọ rèé jalè ńbẹ̀, bẹ́ẹ̀ tí wọ́n tún padà pa àwọn ọlọ́pàá bíi mẹ́sàn-án níye pẹ̀lú ṣíṣe àwọn ará ìlú míì léṣe, bẹ́ẹ̀ tí wọ́n tún gbé ìbọn èyí tó lòdì sí òfin dání. Wọ́n pé ní àkókò yìí ló jẹ́ pé èèyàn bíi 10 tó ti ṣàdédé gbẹ̀mí mì ní ìlú Ọ̀fà tí àwọn míì tún ṣèṣe lágbègbè náà. Ẹnìkan èyí tó jẹ́ agbẹjọ́rò tún padà wá ń jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ́rí Akínrìnbọ́sùn ní ẹ pé ọ̀gá àgbà ọlọ́pàá kan tí a mọ̀ sí Kyari Ló ti pé òun ṣetán láti fún lówó tó tó bíi mílíọ̀nù 10 náírà bó bá lè ṣàkóbá fún Olúbùkọ́lá Sàràkí, wípé òun gan ni ó rán àwọn lọ́ọ̀rì jalè lágbègbè náà. Wọ́n pé ṣẹ̀rí Abba Kyari yìí gan lòun náà ti ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀sùn tẹ́lẹ̀ rí pẹ̀lú ti Hushpuppi. Tẹ́ bá gbàgbé, ǹjẹ́ tẹ́ bá ti gbàgbé, ẹ̀já ara yín létí wípé Abba Kyari tí à ń sọ yìí, òun kò sì wà lọ́gbà ẹ̀wọ̀n báyìí, bẹ́ẹ̀ ó sì ń jẹ́jọ́ lọ́wọ́ o. Ó yá, ẹ̀já tìwájú báyìí níbi tí wọ́n ti jẹ́ kó di mímọ̀ wípé ṣẹ̀rí ọ̀gá yìí ló pa jẹ́ kó di mímọ̀ tí a mọ̀ sí Akínrìnbọ́sùn wípé lóòótọ́ ní ẹni tí a mọ̀ sí Abba Kyari ló mú òun, bẹ́ẹ̀ tó ń ta àwọn yòókù tí wọ́n sì yọ òun sọ́tọ̀ o. Ó pé àkókò yìí ló bẹ̀rẹ̀ sí ní wí fóun pé ó sì yọ kó bá ẹni tí a mọ̀ sí Bùkọ́lá Sàràkí, bó bá lè kó bá ìwọ wàá máa lọ́n tiẹ̀ ní ìrọwọ́ ìrọsẹ̀, àmọ́ àwọn yòókù wọn yóò jìyà. Ó pé ní ìgbà tó ń kọ̀ wípé láyé ń bí kò jọ òun ò lè ṣe bẹ́ẹ̀, ó ní pé lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́pa àwọn Fúlàní kankan níwájú òun. Ó ní pé lẹ́yìn náà wọ́n yìnbọn fóun náà lẹ́sẹ̀ o. Wọ́n pé ìgbà yìí gan lòun wá gbà pé lóòótọ́ gbọ̀ngbọ̀ngbọ̀n lòun gbọ́dọ̀ parọ́ mọ́ ẹni tí a mọ̀ sí Olúbùkọ́lá Sàràkí náà o. Ó pé ní ìṣojú òun bákan náà ló ti ṣe pa ọ̀kan lára àwọn tí àwọn jọ wà lẹ́nu iṣẹ́ náà, ìyẹn iṣẹ́ olè táwọn jọ ń jà o. Ó pé àmọ́ ohun tó ń fẹ́ sọ báyìí ni wípé ẹ mọ ẹni tí a mọ̀ sí Bùkọ́lá Sàràkí, kò lówó ń bẹ̀, bẹ́ẹ̀ sì rèé ọwọ́ rẹ̀ kò sí ń bẹ̀ o. Àmọ́ lẹ́yìn ìgbà tẹ́ ọkàn ń bẹ̀ sí ní jẹun wípé irọ́ ló máa pa yìí, irọ́ yìí sì pọ̀ lápọ̀jù, lòun wá wò pé ẹ jẹ́ kóun padà wá sòótọ́ ọ̀rọ̀ fún ẹjọ́ lónìí o lónìí o. Ẹ wò ó, adájọ́ èyí tún padà wà lórí ẹjọ́ náà tí a mọ̀ sí Alimat Saman padà wá tún ìgbẹ́jọ́ náà sí ọjọ́ 13 oṣù kejì ọdún 23 pé àwọn yóò gbọ́ ìyókù inú ẹjọ́ yìí, tó pé ẹjọ́ náà ó pọ̀ lápọ̀jù. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú jáde láti inú ìwé ìròyìn Vanguard èyí tó wà níta láàrọ̀ yìí. Ó yá, èmi tún padà báyìí sínú ìwé ìròyìn Punch. Ẹ jẹ́ ń lọ kí ẹnìkan tó jẹ́ olóyè èyí tí wọ́n ti padà mú lọ sọ́gbà ẹ̀wọ̀n báyìí látàrí ẹ̀sùn èyí tí wọ́n fi kàn pé bàbá níṣẹ́ ni bàbá bẹ̀rẹ̀ sí ní yáwó, bẹ́ẹ̀ tí bàbá ń yá màálù láti padà gúnróyè lágbègbè rẹ̀, ìyẹn lábúlé rẹ̀. Bàbá ò lówó, àmọ́ wọ́n padà lọ yá màálù ni. Wọ́n pe ẹgbẹ́ ìjọ kan èyí tó fìdí kalẹ̀ sí ìlú Adamawa gan ló padà wá ń fọwọ́ ọ̀ka débò nà sí ẹnìkan tí a mọ̀ sí Gúnmi ìlú lẹ́yìn tí ó jẹ́ adarí ìlú kan. Wọ́n pé òǹtọ̀hún ló ṣàdédé lọ bẹ̀rẹ̀ sí ní yá àwọn nǹkan kan lọ́wọ́ ẹnìkan, ó sì kọ̀ láti dá a padà. Wọ́n pé ó ti ya báyìí, ó ti tó ọdún 8 sẹ́yìn o. Wọ́n pé ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ olùkọ́ nílé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ kan tí a mọ̀ sí Ro Sunaka, tí ó ju ọmọ ọdún 47 lọ, ló ṣàdédé faraba rẹ̀lẹ̀ ẹjọ́ wípé bàbá, àwọn nǹkan tẹ́ gbà lọ́wọ́ mi, ìyẹn ẹlẹ́dẹ̀ bíi 13 níye tẹ́ gbà tẹ́ sì fi gun róyè ní ìlú, ẹ̀kọ́ láti dá padà. Ó wá padà wá ń wí fún ilé ẹjọ́ pé bàbá, lẹ́yìn ìgbà tí òun padà wá ń béèrè lọ́wọ́ bàbá yìí wípé ó gbọ́ nǹkan tẹ́ gbà lọ́wọ́ òun yẹn, ẹlẹ́dẹ̀ tí ẹni pé ẹ padà fi goróyè, tó jẹ́ pé ẹ ti padà fi goróyè báyìí, ẹ dá gbogbo ẹ̀ padà fún mi lówó tàbí kẹ́ kọ́lẹ́dẹ̀ mi padà fún mi. Wọ́n ní pé ní àkókò yìí gan ni ẹni tí a mọ̀ sí olóyè yìí ń bẹ̀rẹ̀ sí ní dúnkokò mọ́ ẹ̀ńtọ̀ wípé wò ó, bò bá tètè gbẹnu rẹ dákẹ́, bẹ́ẹ̀ bò bá lọ wábì kan jókòó sí ń gbẹ̀mí lẹ́nu rẹ, àbíkẹ́ kí wọ́n ẹ̀ kó nílùú. Wọ́n ní pé èyí gan ló padà wá ń fà á tó fi padà gbọ́rọ̀ náà rèlé ẹjọ́. Ẹni tó wá jẹ́ adájọ́ èyí tó fi ìdí kalẹ̀ lórí ẹjọ́ náà, ìyẹn májísírèètì Elmanda Ìlàndẹ́ndù, padà wá ń wí fún òǹtọ̀hún, ìyẹn olóyè Gúnmi Ìdíwù báyìí pé ó da òun rán ẹ lọ sẹ́wọ̀n ọdún 5 péré tàbí kẹ̀ kó san owó ìtanràn èyí tó tó 100,000 kan níye. Ó pé kódà òun tún rán lọ sẹ́wọ̀n ọdún kan míì lórí wípé òun dúnkokò mọ́yàn, tàbí kẹ̀ kó san owó tó tó ẹgbẹ̀rún lọ́nà owó tó tó 25 níye. Ó pé kódà òun tún rán lọ sẹ́wọ̀n ọdún 2 míì lórí wípé ó tún fa wàhálà pẹ̀lú àìlọ́pọlọ àti àìwọ́pọlọ míì lágbègbè náà, àbí kó san owó èyí tó tó 50,000 náírà níye. Ọ̀rọ̀ yẹn pọ̀ púpọ̀ púpọ̀. Ẹ mọ̀ wípé ọ̀rọ̀ lọ́rọ̀ kì í dùn lẹ́nu tèmi. Ẹ̀yẹn ṣàlọ́mú ìwé ìròyìn Punch, ẹ lọ kà á lákàgbádùn níbẹ̀ o. Ó yá, lóní pápápá, ẹ jẹ́ múròyìn míì èyí tó tún wà ń bí láàárọ̀ yìí tó ń pé ọwọ́ padà bá olóyè Bíi méjì kan èyí tí wọ́n lọ́wọ́ sí wàhálà tó ń tí rògbòdìyàn èyí tó wáyé ní ìpínlẹ̀ Ẹdó. Tẹ̀ bá gbàgbé, nígbà kan rí amúròyìn wá fún yín wípé níṣe ni àwọn ajínigbé kan lọ́ṣàdédé ya wọ agbègbè kan ní ìpínlẹ̀ Ẹdó, níbi tí wọ́n ti lọ sí ibi ọkọ̀ ojúrin kan láti lọ rèé jí àwọn èèyàn tó tó bíi 32 gbẹ̀ǹbẹ̀ o. Ó yá, ẹ̀jẹ̀ tẹ̀wájú. Wọ́n pé ṣẹ̀rí ìjọba ìpínlẹ̀ Ẹdó ló ti ń padà jẹ́ kó di mímọ̀ pé àwọn olóyè méjì kan làwọn mọ̀ ńbẹ̀, làwọn gbọ́ wípé wọ́n lọ́wọ́ sínú ìkọlù èyí tó wáyé ní ọjọ́ 7 oṣù kínní ọdún tí a wà yìí, níbi tí wọ́n ti padà jí èèyàn tó tó bíi 32 lọ, àmọ́ tó yẹ pé ó padà kù èèyàn 20 tí tó pé ó padà pa àwọn yòókù pátápátá o. Wọ́n pe ṣẹ̀rí ẹni tí ń ṣe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú bíbá àwọn èèyàn sọ̀rọ̀ lórí àwọn nǹkan kan ló ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé ẹ wò ó, ọwọ́ bá olóyè méjì. Chris Nkeyire ló ń padà ń jẹ́ kó di mímọ̀ fáwọn ará ìlú ń bẹ̀ pé olóyè méjì kan pẹ̀lú àwọn bíi márùn-ún míì lọ́wọ́ padà bá lẹ́yìn ìgbà tí àwọn ọlọ́pàá tóun tí àwọn ẹ̀ṣọ́ aláàbò míì ti padà gba gbogbo àwọn yòókù sílẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé èyí tí wọ́n jí wọn gbé. Wọ́n pé àwọn méjì yòókù tó wà lákàtà wọn àti Láwí lọ́tún gbà sílẹ̀ ńbẹ̀. Wọ́n ní àkókò yìí làwọn ṣàkíyèsí pé àwọn olóyè méjì kan wọ́n pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ajínigbé láti jí èèyàn gbé ní ìlú tá à ń sọ yìí. Wọ́n pé kódà àwọn márùn-ún míì gan lọ́wọ́ tó bà lórí ọ̀rọ̀ tá à ń sọ wọ̀nyí o. Wọ́n pé àwọn ti wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí ní wá ìdí ọ̀rọ̀ náà pé àá èyí ṣe táwọn olóyè tí wọ́n fi ń pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn ajínigbé ní ìlú Ẹdó. Ẹ fẹ́ ṣẹ̀rí ẹ̀, ẹ mú ìwé ìròyìn Punch èyí tó wà lóde ń bí. Ẹ wò ó, ẹ jẹ́ kí mi máa kún gágá báyìí kí n máa lọ sí òkè lọ́hùn náà. Tí n bá lọ, tí n bá bọ̀, ẹ ó gbọ́ ọ̀pọ̀lọpọ̀ tó ní ṣe pẹ̀lú lónìí nínú ìtàn.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tó jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, a ṣì wà lórí ètò wa, ètò yín èyí tẹ́ ẹ fẹ́ràn jùlọ láti máa gbọ́, ìyẹn Ojúmọ́ Aláyọ̀ láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Sọ́ní Sodiq Abiodun, ìyẹn Bàbá Yùnkẹ́yùnkẹ́, ṣì wà pẹ̀lú yín láàárọ̀ tòní. Ó yá, abala wo gan la wà báyìí? Ìyẹn abala lónìí nínú ìtàn. Àwọn ohun ló ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn kó tó bí wà sáyé, àbáwọn nǹkan ló ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àbáwọn nǹkan ló ṣẹlẹ̀ ní ìgbà tá wà láyé àmọ́ tá a tún mọ̀ tá a sì gbọ́, àmọ́ àwọn nǹkan ló ti ṣẹlẹ̀ ní ìgbà tá wà láyé tá a ti gbàgbé rẹ̀. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ sí ní gbogbo rẹ̀ báyìí láàárọ̀ yìí. Ó yá, díẹ̀ ńbẹ̀ láti mú wá fún yín láàárọ̀ yìí o. Ó yá, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àkọ́kọ́ èyí tó ń bẹ ń bí. Mo pe ṣeré ẹnìkan tí a mọ̀ sí akọ̀ròyìn kan tó orílẹ̀-èdè Turkish, ìyẹn Hrant Dink, ló mà pé àwọn kan ṣàdédé gbẹ̀mí lẹ́nu rẹ̀. Mo pé àkókò yìí ló wáyé ní ìgbà tí pé arákùnrin yìí ò ju ọmọ ọdún 17 lọ. Ẹ wò ó, kódà wọ́n pé ọdún 2007 ní àyájọ́ ìní gan ló gbẹ̀mí lẹ́nu rẹ̀. Kíní yìí ó bani lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀. Ẹ wò ó, àwọn kan ni wọ́n ṣàdégbẹ̀mí lẹ́nu akọ̀ròyìn kan torílẹ̀-èdè Turkish tí a mọ̀ sí Hrant Dink. Ó yá, ẹjẹ́ mú mi èyí tó ń bẹ́ẹ̀ lára yìí. Ohun gan ló ń jẹ́ kó di mímọ̀ tó ń sọ fún wa wípé ẹ wo ẹmọ nǹkan tí a mọ̀ sí adarí bẹ́ẹ̀ tó jẹ́ olóòtú lórílẹ̀-èdè tí a mọ̀ sí India. Wọ́n pe arábìnrin yìí gan ni ó jẹ́ obìnrin àkọ́kọ́ tí yóò kọ́kọ́ jẹ́ prime minister lórílẹ̀-èdè India. Wọ́n ní pé ní ọdún 1966 gan ni ó padà di arábìnrin obìnrin àkọ́kọ́ tó jẹ́ prime minister, ìyẹn olóòtú lórílẹ̀-èdè India. Wọ́n pé òun náà padà gbẹ́mìí mì ní October 31st, ìyẹn ọjọ́ Lélọ́gbọ̀n oṣù kẹwàá ọdún 1984, ọmọláyàjò ní gan lọ́pọ̀ arábìnrin tí a mọ̀ sí Indira Gandhi ló jẹ́ olóòtú lórílẹ̀‐èdè India ní ọdún 1996. Bẹ́ẹ̀ sì rèé, àkọ́kọ́bìnrin lórílẹ̀‐èdè náà tó di ẹni tí a mọ̀ sí prime minister. Ó yá, ẹjẹ́ tó wò mí èyí tó ń bẹ́ ń bí láàrọ̀ yìí. Òun gan ló ń pẹ́ ìwé àpilẹ̀ kankan ẹ̀ tí a mọ̀ sí Faust láti ọwọ́ ẹnìkan tí a mọ̀ sí Goethe ló padà jẹun tẹ́ pé àwọn èèyàn mọ̀ káàkiri ní ọdún 1829. Ẹ wò ó, ẹ jẹ́ ká fìyẹn sẹ́gbẹ̀ẹ́ kan náà, ẹ jẹ́ mú àwọn nǹkan míì tó tún ní ṣe pẹ̀lú láyàjọ́ òní. Ẹ ìyẹn ń pé èní nínú ìtàn lónìí gangan, wọ́n pé láyàjọ́ òní bákan náà ní ẹnìkan tó jẹ́ ológun rí ẹ tí a mọ̀ sí Robert E. Lee, wọ́n pé òun náà ni wọ́n bí ní ọdún 1807. Ẹ jẹ́ ká tún wò míì tó ní ṣe pẹ̀lú ikú ẹ àwọn ti gbẹ̀mí mì nígbà kan rí láìjọ́jọ́ òní. Wọ́n pé lẹ́ni tí í ṣe ọjọ́ 21 ẹ láyàjọ́ òní lọ́dún 2015, ẹnìkan tí ó jẹ́ agbésùnmọ̀mí kan tá a mọ̀ sí Adam Yíyẹ Gadam ló jẹ́ pé òun náà padà wá gbẹ̀mí mì o. Ẹnìkan tí a tún mọ̀ bákan náà sí ọ̀gá àgbà kan, bẹ́ẹ̀ sì rí tó tún jẹ́ olóṣèlú ọ̀mọ̀wé, wọ́n pé a mọ̀ sí Pẹ́rẹ́ Joseph Quintin, òun náà padà gbẹ́mí mì lọ́dún 1865 láyàjọ́ òní bákan náà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan wọ̀nyí ló wà lóde tẹ́ ẹ fi láǹfààní láti ṣẹ̀rí ẹ̀ kẹ́ wò ó. Gbogbo ẹ̀ pátá ló wà lókè téńté fún yín láti wò ó. Yá, ẹ jẹ́ á lọ báyìí, ká lọ sókè lọ́hùn-ún, tá bá lọ tá bá bọ̀, ká já wọ abala tó ní ṣe pẹ̀lú yíyànnàná àwọn òye tá a ti mú kà fún yín o.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Káàbọ̀ padà. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti mú wá fún yín ló ní ṣe pẹ̀lú ìròyìn. A sì ti ṣàlàyé fún yín wípé a ó yànnàná lápá ibi báyìí, àmọ́ ẹ tí ì tẹ̀lé wa, ẹ̀yin tí ẹ ti tẹ̀lé wa, ẹ tẹ̀lé wa lórí òpó YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lórí ti Facebook, ẹ láǹfààní àti tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram, àǹfààní wà fún yín láti tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ̀yin má gbàgbé láti rí pé pè wá fún ìpolówó ọjà. Ó yá, láàárọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ òròyìn la mú wá fún yín, tá a sì bẹ̀rẹ̀ sí ní máa gé kíní ọ̀hún kúrú, tá a ṣàlàyé pàbí, tá a sì yọ àbídún ohun tó wà níbẹ̀. Àkọ́kọ́ ohun tó wà níbí láàárọ̀ yìí, òun gan ló ń pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n pé àwọn mà ti ná owó ẹgbẹ̀lẹ́mùtún owó tó tó bíi tírílíọ̀nù bílíọ̀nù 1 dọ́là níye. Wọ́n ní pé owó yìí gan ó lé sókè, tó pé owó táwọn ná láti pé àwọn gbógun táwọn àti láàwí yìí, owó òun ń ṣe àkóbá fún orílẹ̀-èdè Nàìjíríà, kódà kò jẹ́ kó orílẹ̀-èdè Nàìjíríà dàgbàsókè. Ibi táwọn yẹ kó náà náwó sí bí ètò ẹ̀kọ́, ètò ìlera àtàwọn nǹkan míì táwọn ti nílò owó, àwọn ò rójú ráàyè náwó síbẹ̀. Wọ́n pé àmọ́ ibi táwọn wá ń padà wá náwó sí yìí, wọ́n ti ń ṣàkóbá fún ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà, táwọn sì ń wò pé ṣé báyìí làwọn ṣe máa ṣe kíní lọ, tí kíní àwọn ṣe máa ṣe bẹ́ẹ̀ lọ. Apá abita wà lórílẹ̀-èdè Nàìjíríà, ìgbà táwọn sọ̀rọ̀ wípé bí ìjọba bá ti mú Boko Haram kan, ẹgbẹ̀mí lẹ́nu ẹ̀, ẹ bá mú Fúlàní kan tó ń dà lẹ́mú, ẹgbẹ̀mí lẹ́nu ẹ̀, ẹ mú lọ sílé ẹjọ́ kó dájọ́ fún lẹ́sẹ̀kẹsẹ̀. Àwọn ò ní gbọ́, wọ́n ní àwọn dáríjì wọn, wọ́n dáríjì wọn, àwọn míì tún bọ̀ sí tí wọ́n mọ̀ pé bí ìjọba bá mọ̀ wọn, wọ́n sì ń túbọ̀ wá dáríjì àwọn náà tún lè. Nínú owó lọ́nà tó pọ̀ yìí, nínú owó yìí gan ló tún wá ń ṣàkóbá fún ìjọba. Ó da ẹ̀kú ẹlẹ́wọ̀n ẹ̀pọ̀n ní Boko Haram, wọ́n tó bí 1,000 níye, ìyẹn wọ́n tọ̀sán owó oúnjẹ tó ń jẹ lásán gbèsè ni.
Ẹ̀ ń ṣe ìtọ́jú fún wọn, ẹ̀ ń raṣọ fún wọn, gbèsè ni. Ẹ tún kọ́ wọn níṣẹ́ tán. Lẹ́yìn ọ̀rẹ́yìn ẹ tún sọ pé ẹ fẹ́ fún wọn ní irinṣẹ́, ẹ tún fẹ́ kó lé wọn lọ́wọ́, ẹ ka iye owó tẹ kó fún wọn, gbèsè kan nìyẹn lọ́tọ̀. Gbogbo àwọn owó yìí tí ẹ̀ ń ná sórí Boko Haram yìí, bẹ́ẹ̀ bá ná sórí ètò ẹ̀kọ́, bẹ́ẹ̀ ná sórí ètò tó ní ṣe pẹ̀lú ìlera àtàwọn nǹkan mi lórí Nàìjíríà tó ń padà ń fún yín wàhálà, sórí Nàìjíríà ò tún lè dà. Ẹ wo àwọn ojúnà wa táwọn èèyàn ṣàǹdédé lọ́rọ̀ tó ní nǹkan tó ní ṣe pẹ̀lú ìjàmbá ọkọ̀ lójoojúmọ́. Ìjọ kan ò sí tí ẹ̀ ní gbọ́ròyìn nípa ìjàmbá ọkọ̀. Àfi gbà mí táwọn pé ah, ìjàmbá ọkọ̀ yìí ti ń pọ̀ jù. Kò sí ọjọ́ kan táwọn èèyàn ní kú lórí ojú náà. Bí èèyàn 8 lè ní, èèyàn 10 lè ní, ìgbà míì èèyàn 20 kú dànù lójú náà, tó pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí kọ̀ láti gbé ìgbésẹ̀. Ìgbà míì ìjọba ìpínlẹ̀ fẹ́ ṣiṣẹ́ wá ní rárá ojú náà àwọn tán àwọn ni. Tí ìjọba ìbílẹ̀ náà bá fẹ́ ṣiṣẹ́ gbà tó bá gbowó náà gbà mí ń wẹ̀ owó ọ̀hún lọ. Oníkálukú wá ń ṣe ìjọba bó ṣe wù ú. Ìjọba ń pé owó táwọn ná lórí Boko Haram, ta ló rán yín? Ẹ bá mú Boko Haram kan, ẹ má sọ owó yín ná, ẹ mú ilé ẹjọ́ pápápá láàrin ọjọ́ 7 kó tó ń ṣe kí ni pù. Àwọn yòókù tó ń ṣe wọ́n á sá. Béèyàn ò bá tí ì tẹsẹ̀ ọmọ bọ náà, kò ní mọ̀ pé náà yẹn ń jóyàn. Àmọ́ bá bá wọ́n fọwọ́ sí o, ó ń jóyàn o, tẹ́ ẹ kò ní gbá ní pé Ọlọ́run pa fóun, ẹ jẹ́ kóun tiẹ̀ tíráyè ńjọ́ kan. Àwọn Boko Haram tó ń pààyàn, àwọn ò mọ bí kú ṣe ń rí. Bó bá pa àwọn lẹ́ẹ̀kan táwọn náà kú, àwọn yòókù àwọn pé èé so bí ṣíkìnì làwọn ṣe ń kú báyìí. Bó bá kú 10 nu wọn lẹ́ẹ̀kan náà tí ẹ pé ìjọba àpapọ̀ gbèsè ó jẹ́ lọ gbẹ̀mí lẹ́nu wọn, àwọn yòókù á sá. Àmọ́ bá mú wọn, àbẹ̀ sí máa rẹ̀ wọ́n tẹ́, à máa bá wọn sọ̀rọ̀, wọn lè ò nílò ẹ̀ tó bá bọ́ta tó ń bọ̀ wá wùwà bẹ́ẹ̀. Kó wọ́n láǹfààní pé àwọn bá wọn sọ̀rọ̀. Àwọn nǹkan wọ̀nyí la nílò láti wò dáadáa, tí pọ̀pọ̀lọpọ̀ nǹkan a nílò láti ṣàyípadà ẹ̀ lórílẹ̀ Nàìjíríà. Nǹkan míì tó wà ń bí ló ní pé ààrẹ tẹ́lẹ̀ rí nílẹ̀ wa Nàìjíríà yẹn Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá sọ̀rọ̀ kan lánàá, ọ̀rọ̀ ń ṣe mí ní kàyéfì. Kódà ìgbà tí bàbá sọ̀rọ̀ náà, ó dàbí bọ́ǹbù ní tó ṣe gbùà. Bàbá pé ẹ mọ̀dí tí wọ́n fi gba olóògbé ní Báṣọ̀run Ààrẹ Ọ̀nà Kakanfò tẹ́lẹ̀ rí nílẹ̀ Yorùbá, ìyẹn Moshood Káṣímáwò Ọláwálé Ọlámbíwọ̀n nínú Àtàndá Abíọ́lá, kí wọ́n fi gbà láàyè láti di ààrẹ nílẹ̀ yìí. Ẹ̀ẹ̀tanú lásán ni. Àwọn kan tó ń bínú tó ọ̀fẹ́ kó dàrẹ lọ gbà kó dàrẹ. Ó ní ìbàjẹ́ kó ti dà jẹ́ kó dàrẹ ni ìlú Abẹ́òkúta ò bá ti ní ààrẹ méjì báyìí, kódà àwọn ò bá ti pé mẹ́ta. Ó ní ìlú Abẹ́òkúta nìkan tẹ̀ ń wò yìí, kódà ilé ẹ̀kọ́ òun ò bá ti ní ààrẹ bíi méjì sí mẹ́ta. Àmọ́ bí wọn ti ṣe gbà ló jẹ́ pé òun nìkan lòun sì járe. Àmọ́ kókó ohun tó fẹ́ mú jáde ńbẹ̀ ló ní ṣe pẹ̀lú bí bàbá ṣe pé ẹ̀ẹ̀tanú lásán ni. Ó lóun mọ̀ pé lóòótọ́ ní ààrẹ ológun tẹ́lẹ̀ rí lóde wa Nàìjíríà Babangida ló ṣàdédé wọ́gilé kìíní ọ̀hún pé òun wọ́gilé tá mú ẹ rí ìwọ wo wàá dà rẹ ń bí àwọn ẹni tòun tó wá falẹ̀ nǹkan rárá kò lè wọ́ọ̀kì bẹ́ẹ̀. Wọ́n ní pé nígbà náà wọ́n wọ́gilé ètò ìdìbò yìí. Ìgbà tó dọdún 1994 wọ́n mú bàbá pẹ̀lú ẹ̀sùn wípé níṣe ni bàbá lọ pera rẹ̀ ní ààrẹ. Ìgbà tó di ọdún 1998 wọ́n pé bàbá gbẹ̀mí mì sí àkóló àwọn àtìláwí láì sọ pàtó ìdí gan tí bàbá fi gbẹ̀mí mì. Gbogbo ọ̀rọ̀ tó ń sọ láti yẹjọ́ ìwá kò tíì ní ìtumọ̀. Bí òfin ti ṣe ń sọ gbogbo nǹkan báyìí kò tíì, wọn ò tíì rí pàtó pé báyìí ni bàbá yìí ti ṣe lọ. Àmọ́ bàbá ti padà wá ń sòótọ́, àwọn ọ̀kan ló ń bínú bàbá yìí tó fẹ́ kó di ààrẹ nílẹ̀ yìí. Ó túmọ̀ sí pé àwọn kan ń bínú ọmọ Yorùbá, wọ́n ń bínú wa, wọn ò fẹ́ ká tẹ̀wájú, wọ́n ń bínú wa, wọn ò fẹ́ ká jẹ ìgbáyé gbádùn, wọ́n ń bínú wa, wọn ò fẹ́ ká wà lálàáfíà. Bẹ́ẹ̀ bá wò ó dáadáa, wò wọn Yorùbá, wọn ń jà, wọn ò ní ìkùnsínú. Bí nǹkan bá ṣẹlẹ̀ ní sísẹ́sẹ́ ló máa sọ tinú wọn síta, gbogbo ẹ̀ sì tán nìyẹn. Wọ́n lè pariwo lóòótọ́, àìwọ ìyẹn lágbájá bàbá ẹ̀ fà lé ní lẹ́jọ́ kejì tó mọ́ wọn ti parí ìjà, tó pé ohun tó wà ní tiwọn lọ ti sọ síta yẹn. Wọn ò dẹ̀ wá níjà débi kan bá ṣe máa yọ àdá pẹ̀lú àwọn abẹ́ ìwà sọ kíní ọ̀hún dogun láyé kò jọ́. Ilẹ̀ Haúsá ní nǹkan bẹ́ẹ̀ ti ń ṣẹlẹ̀, àmúlápá àríwá ló ti ń wúwà bẹ́ẹ̀, tẹ́kọ̀ wọ́n á sọ kíní ọ̀hún dogun, wọ́n bẹ̀rẹ̀ sí máa bára wọn jà lórí ohun tó ní ìtumọ̀. Ilẹ̀ Yorùbá lẹ ti máa rí Kìrìsìtẹ́nì tó máa lọ sí ilé Mùsùlùmí láti lọ rèé jẹ oúnjẹ léyá. Ẹ tún rí Mùsùlùmí tó máa lọ sídọ̀ Kìrìsìtẹ́nì láti lọ rèé jẹ gbádùn ọjọ́ Kérésìmesì.
Ìrẹ́pọ̀ bẹ́ẹ̀ ilẹ̀ Yorùbá lẹ ti máa rí pé àwọn kan wá máa wá jáde jò, wọ́n á tún fún wọn nílẹ̀, wọ́n á fún wọn nílẹ̀ pé ẹ máa gbé ńbẹ̀ lọ́fẹ̀ẹ́, afẹ́ ká máa pọ̀ sí i. Àwọn nǹkan wọ̀nyí ló ń bí wọn nínú tó fún wọn pé ọmọ Yorùbá wọ́n ti náìsì jù, àwọn kọ́lé ká máa pè ní alápò méjì. Ó dáa, ẹ jẹ́ kí a fìyà jẹ wọ́n. Àkọ́kọ́ wọn kọ́ yọ ṣóòkì nídìí wa. Wọ́n ìjọba tẹ́ ká jẹ̀gbádùn ẹ̀ ní ìjọba olóògbé MKO Abiola, wọ́n gbà lọ́wọ́ wa, àláǹfààní sí i. Láti ìgbà náà bí káwùsá jẹ ni, tá bá sì jẹ dẹ̀rẹ̀, ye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 , ìyà tó ń jẹ àwọn ọmọ Yorùbá tó tún ń jẹ àwọn apá tó àwọn tó wà lápá gúúsù ìlà oòrùn, elele kò ṣeé kó. Epo ọgógó ń máa ń sọ fún yín lọ́pọ̀lọpọ̀ ìgbà wípé ilẹ̀ Yorùbá nìkan mo ti ń gbọ́ wípé wọ́n ń ta ìrẹsì lẹ́gbẹ̀rún kan náírà. Lápá àríwá wọn tún máa sọ fún yín pé àwọn ò lè ra ìrẹsì ló tó tó 450 náírà. Tí wọ́n máa sọ fún yín pé àwọn onímọ̀ ìrẹsì lè tí wọ́n ju wọ́n láàyè, wọ́n ṣoko, wọ́n á gbìn ìrẹsì, wọ́n á tọ́jú kìnìún, wọ́n á jẹ́ fún ọdún kan, sẹ́ni kí wọ́n máa wọ́n kún wọn. Àmọ́ bíbá yìí táwọn bá gbìn ìrẹsì, wọ́n bá máa ṣọ́ ìrẹsì ẹni tó bá ti ń wù wá kọ̀ rí màálù bá kọ̀ yẹ mẹ́ẹ̀ẹ́, á kọ̀ máa kó ni gbogbo ìrẹsì ló máa kó pátápátá. Wọ́n á jẹ gbogbo ẹ̀ tán. Bó bá lọ sọ̀rọ̀ fọlọ́pàá, ọlọ́pàá tún mú wọ̀ fúnra rẹ̀. Àbí kẹ́ ẹ̀kọ́ ni pé máwọn ọ̀rẹ́ máa wá nǹkan ṣe sí ibi tí kinní ọ̀hún máa kú sí ló ti wà yẹn. Bó bá sì pa màálù kan sórí oko ẹ, wọ́n ń bọ̀ wá mú ẹ nílé ẹ pé ó ṣe pa màálù ní màálù ẹ, bí wọ́n pé ṣé oko tí wọ́n lọ́wà. Àwọn nǹkan wọ̀nyí, àwọn ìyàwó ńlá ti jẹ́ nílẹ̀ Yorùbá ti jẹ́, a ti ń jẹ́ tipẹ́tipẹ́. Ìsinyìí kinní ọ̀hún tẹ̀ wá fẹjú kẹ̀kẹ́, kò ṣeé gbà mọ́ra mọ́, ààrùn jẹjẹ mọ́. Ìgbà táwa gbọ́njú ń bá ìtọ́ ń ta rẹ̀ sí nílẹ̀ yìí, dìríkà kan wọ́n ń ta dìríkà kan nígbà táwa gbọ́njú, wọ́n yìí ń ta ní 45 naira. Fọ́tò àwọn ta rẹ̀ sí ní 45 naira níṣojú tiwa, àwa ná 50 kọ́bọ̀ dáadáa, a sì ná 1 kọ́bọ̀. Nígbà náà a máa ra súùtì, a máa ra ṣe à ń rẹ̀pà ní 5 naira nígbà náà. Ìwọ lọ́rẹ̀ pa ń sìn yìí, lọ́rẹ̀ pa 100 naira ń sìn yìí, kò bó kíní gbogbo ẹ̀ tí wàá dojúrú. Kò pé ti hán gógó, ó ti dojúrú ni, kò pé wọ́n gógó dojúrú ni. Kò yẹ ẹni tó ń tajà mọ́, ẹni tó rajà gan kò yé. Báyìí báyìí ló ṣe gba ayé tó dùn lọ́wọ́ Yorùbá nígbà tó yẹ ìyàga mọ́ olóògbé nídìí pé ó ní jókòó síbẹ̀ sẹ́. Àtìgbà náà orí Nàìjíríà ó wá padà wá dọ́lọ́wọ́ Ọlọ́run. Ẹni bá sọ̀rọ̀ tí ẹ ayayayayayayaya, ẹni bá kọrin tó lọ kọ ìgbà náà ìlú wa le kókókókókó, abẹ́nipa wà ní ìjọba ológun. Àtìgbà náà wọ́n sì ń ṣèjọba abẹ́nipa wà ní ìjọba ológun. Bẹ́ẹ̀ bá sọ nǹkan báyìí lẹ fẹ́ o, wọ́n á ní tìyín lẹ sọ yẹn, èyí táwọn fẹ́ ṣe ikùn tàwọn ló wà. Lọ́wọ́lọ́wọ́ bá ìgbèsè orílẹ̀-èdè Nàìjíríà ń jẹ kò lóǹkà. Síbẹ̀síbẹ̀ táyé ń jẹ gbèsè ọ̀hún tó, nǹkan tó ń le sí ni. Tábàtẹ̀ ń jẹ gbèsè tí nǹkan bá ń da kò bá tiẹ̀ tó wá da, à ń jẹ gbèsè nǹkan tó ń le sí ni. Kí wá láǹfààní? Àwa tá à ń yáyàn lówó tẹ́tẹ́lẹ̀, wọ́n wá ń yá wa lówó. Àwa ń bẹ̀bẹ̀ pé ẹ jọ̀ọ́ ẹ fún wa nígbà díẹ̀ sí. À ń bẹ̀ wọ́n, àwa ń bẹ orílẹ̀-èdè tí ò tó wa tẹ́lẹ̀, former giant of Africa, àbí erin tẹ́lẹ̀ rí nílẹ̀ adúláwọ̀. Ní báyìí nǹkan kí ló wá jẹ́? Ẹ̀fọn, mosquito. Ó dáa. Àwọn ìwà fún yín pé àwọn tí a mọ̀ sí Ipman, àwọn ẹni pé ṣe rí àjọ NNPCL máa bá wí. Ìbá jẹ́ pé wọ́n jẹ́ ká máa repo ní iye tẹ́ ká máa rà á, iye tí ìjọba ní pé ká máa repo lọ́wọ́ wọn, ẹ̀yin náà ẹ̀ bá ti máa gbádùn epo. Tẹ́pẹ́ tí kinní àwọn ṣe ń lọ tẹ́lẹ̀ sínrin wẹ̀rẹ̀rẹ̀ ló ṣe ń lọ sínrin wẹ̀rẹ̀rẹ̀ dà ẹ̀ ní kọ̀ǹpléènì. Àmọ́ bí nǹkan ti ṣe wà lọ́wọ́ tá a wà yìí, tẹ́pẹ́ àwọn ń repo lówó tó tó 245 níye. Kílẹ̀ kẹ́ lẹ́yìn náà expect àwọn ò lè tẹ epo táwọn rà ní 245, káwọn bẹ̀rẹ̀ sí ní máa tà ní fún yín ní owó tó tó 170 nìyí. Ẹ lè possible. Owó tẹ máa rà á, tá lè tà fún yín náà láti ń tà fún yín yẹn. Tí owó tẹ kí NNPC tà fáwọn òun owó tó tó 140 díẹ̀ sókè nìyẹn.
Àmọ́ àfikún 100 kan ti wà lórí owó náà. Kí la fẹ́ káwọn ṣe sí? Dandan gbọ́n ní kí àwọn náà jèrè. Ẹni bá ṣòwò kò ṣáà ní ṣọ́ọ̀tì làwọn fi ń ta ní iye tẹ́ ẹ̀ rí yẹn, iye 270 níye. Ẹni tí ò bá lè rà bẹ́ẹ̀, sọ́ọ̀rì ní ọ̀rọ̀ yín o. Ibòmíì wà, wọ́n ń ta ní 300, ibòmíì wà, wọ́n ń ta ní 350. Ẹ máa rà bẹ́ẹ̀ náà ni. Tẹ́ bá ń gbọ́ accept, accept, collect, collect, tó pé kò sí epo, kò sí tó yẹ kó máa depo sí, kò sí nílẹ̀ yìí. Wọ́n ní pé ìjọba àpapọ̀ wọ́n kọ̀ láti ṣe ibi tó ń ti tún epo ṣe, tó ti máa fọ epo mọ́, kò sí nílẹ̀ Nàìjíríà. Kí lẹ wá expect? Epo àwọn gógó kí ní àwọn lọ sókè. Wọ́n ní àfìgbà tí ìjọba tètè gbé ìgbésẹ̀ lórí pé wọ́n ń wá ibi tó ti máa fọ epo nílẹ̀ yìí. Bọ́ọ̀ bá tètè gbélé iṣẹ́ ọ̀hún kalẹ̀, ẹ wò ó, àìṣẹ̀ bẹ̀rẹ̀ ni o. Ẹ wo, àṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kílẹ̀ tí ì rí, àìṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a máa gòkè sí náà ni. Ọlọ́mọ ayé kan máa gòkè sí nínú ọ̀wọ́n gógó àti ìnira lórílẹ̀ Nàìjíríà. A kàn ń nira wa lára lásán lásán. À ń yáwó, à ń fowó tà ń yá, àfi ló fi ń ṣe nǹkan tẹ́ pé a lè tọ́ka sí pé nǹkan tó báyìí la fowó ṣe. A máa yáwó, à ní lè tọ́ka sí nǹkan tó báyìí la fowó ṣe lórí Nàìjíríà. Apá bíi táwà rèé lórí Nàìjíríà o. Wọ́n pé ní àkókò tó kù díẹ̀ kí ètò ìdìbò wọlé tán, làwọn kan Ṣàdé kó àdá àtàwọn irinṣẹ́ burúkú míì wọlé láti ìlú Port Harcourt. Wọ́n pé àjọ tí a mọ̀ sí custom tí ń dúró sẹ́nu ìlérò lórí ọ̀rọ̀ tó ń ṣe pẹ̀lú ọjà lọ́ni, kí lè wá fi lè ṣe? Wọ́n ní àwọn ń ta, ẹ̀ ń ta kíni, ẹ̀ ń tàdá lákòókò ẹ̀rọ ètò ìdìbò, ẹ̀ ní kó lè lọlé. Àkọ́kọ́, àwọn bíyá olóòótọ́ làwọn àtìláwí ìfẹ́ tajà, a sì mọ̀ bíyá iṣẹ́ burúkú lọ́ọ́ fi ṣe. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ kí èmi lù wọ́n lọ́gọ̀ọ́ pé wọ́n kù iṣẹ́ tó pé àdá tèmi mọ̀ à ń ṣàdá nílẹ̀ wa Nàìjíríà, àwọn alágbẹ̀dẹ ń ṣàdá. Èsì táwọn fi lọ́ ń kó àdá wá látòkèrè. Bí ò bá níbi ìdí wọn pé obìnrin ò kì í jẹ́ kúmólú, ó ṣeé ṣe kí ìdí kan wà pàtó tẹ́gbẹ́ ìdí tó burú jáì kan wà nídìí ẹ̀. Ètò ìdìbò ń bọ̀ lọ́nà, ẹ wá fẹ́ máa ṣe ìkọlù sáwọn èèyàn tó fẹ́ bọ́ta láti máa dìbò. Ebo lè ní kẹ́kẹ́ má dìbò. Àmọ́ ohun tó mi mọ̀ wípé bá a dìbò a dìbò, ìyẹn ò ní kí òmìnira máa padà wá fúnlẹ̀ Yorùbá o. Bó tilẹ̀ jẹ́ wípé a gbọ́ wípé olóṣèlú kan lánàá ẹ̀ tá mọ̀ sí Kọ́lá Abíọ́lá, wọ́n sọ pé àwọn ṣetán láti bá gbogbo àwọn tó wọ́n pariwo òmìnira òmìnira bá wọn fà á. Síbẹ̀síbẹ̀ yóò ní kíkọ́ ọmọ Yorùbá kó wá padà ṣe fẹ́ àbí kó dákẹ́. Ìmí ìtàmú wa fún yín láàárọ̀ yìí ẹ ló ní ṣe pẹ̀lú bí wọ́n sọ pé adarí ìlú kan lábúlé kan, bàbá lábúlé, wọ́n ní bàbá fẹ́ di, wọ́n fẹ́ doyè, wọ́n fẹ́ gun bẹ̀. Wọ́n ní gbà èmi lọ́kàn àfi ọlọ́gbọ̀n káwọn padà gun bẹ̀, káwọn goróyè. Bàbá bá lọ yá àwọn, ṣé kí ló ti ń pè é, àwọn ewúrẹ́ àbí kí ló ń pè é, wọ́n bá lọ yá bíi 13 lọ́wọ́ ẹnìkan pé jọ yá mi láwọn kìíní yìí, ẹ mo kàn fẹ́ fi joyè ni. Bàbá kò lẹ́nu, wọ́n bá fi wọ́n joyè adarí ìlú. Àmọ́ lẹ́yìn ọdún 8, ẹni tó yá wọn ní kìíní tí ń sìn wọn pa, bàbá ẹ kó ewúrẹ́ mi fún mi, ẹ kó bí àgùntàn lọ yá lára wọn ni, àmọ́ ẹ kó owó fún mi, kí ló ṣẹlẹ̀ bàbá? Àwa ni pé wò ó, má béèrè foolish question lọ́wọ́ mi o, question àdáńdídé má béèrè lọ́wọ́ mi, nǹkan tí mo fẹ́ gbàgbé ẹ̀ má béèrè, kò sí nǹkan lọ́wọ́ mi, bó o bá ti lè gbàgbé ẹ̀ kó lù fún mi. Nǹkan wọn ló padà wá gbọ́ pa àgbọn sí ilé ẹjọ́. Ilé ẹjọ́ bá bẹ̀rẹ̀ sí máa bọ̀rùn fún bàbá. Ẹ̀kọ́kọ́ ẹ̀wọ̀n ọdún 5, ẹ̀kejì ẹ̀wọ̀n ọdún 2, ẹ̀kẹta ẹ̀wọ̀n ọdún 1. Wọ́n yẹ̀ tó wá fún bàbá ní option of fine 100,000 níbì kan, 50,000 níbì kan, 35,000 níbì kan. Àmọ́ síbẹ̀síbẹ̀, ṣé ó tó sí àwọn adarí ìlú láti máa bẹ̀rẹ̀ sí máa yan àwọn ará ìlú jẹ, kó tó bẹ̀rẹ̀ sí máa jẹ́ pé àwọn tó máa dúnkokò mọ́ wọn? Ó túmọ̀ sí wípé irú àwọn eléyìí tó bá padà wá fún wọn lágbára kan tó pé ó lágbára púpọ̀, wọ́n á ti pọ́ńtọ̀ ń gbọ́dà nù. Ìjẹ́lẹ́ bàbá yìí lágbára ju ilé ẹjọ́ gan ni á pàṣẹ fún adájọ́ pé kó rìn lọ ni. Àwọn kan wà tó pé adarí ìlú ni wọ́n, tẹ́ pé adarí ìlú lábẹ́lé sì ni wọ́n o, àmọ́ ìwà tó ń wò ìwà ìkà gbáà ni. Ló fi jẹ́ pé ẹni tó ń ṣèkà lénìí kó rántí ọjọ́ ọ̀la tó pé ẹ̀san ń bọ̀. Ẹni tó sì gbé ìkà lérí pé ìkà gan lòún fẹ́ máa ṣe, kó rántí pé tọ́jọ́ ọ̀la bá dé, ìyà tóun ṣe lénìí àti tóun ti ṣe lọ́la, òun á jẹ́ gbogbo papọ̀ ní ajẹ́pọ̀ lòun á jẹ́. Ìmí tó wà ń bí ló ń pé wọ́n ti gbá àwọn olóyè méjì mú lórí bí wọ́n ti jí àwọn èèyàn kan gbé lójúnà ọkọ̀ ojúrin.
Ní ìpínlẹ̀ Èdó, wọ́n pa àwọn olóyè méjì tọ́ntọ́n. Ẹjọ́, ṣé àwọn olóyè ń jókòó tí àwọn agbésùmọ̀mí ṣèpàdé pọ̀ pé báyìí la ṣe máa tún ṣe operation, next operation báyìí tún ni? Ọ̀rọ̀ yóò yé mi mọ́ o. Ó túmọ̀ sí pé a ní láti máa bẹ̀ sí máa yẹra wa wò nílẹ̀ Nàìjíríà. Àwọn olóyè tí ń support àwọn agbésùmọ̀mí, ó tàn, matter don finish. Àwọn olóyè ń support àwọn agbésùmọ̀mí, wọ́n jọ ń lẹ̀dí àpò pọ̀ láti ṣe meeting, wọ́n ṣèpàdé pọ̀ pé báyìí àwọn yẹn máa pọ̀ sí bí ẹ̀ka lọ jí wọn gbé. Lóòótọ́, wọ́n ní pé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí, wọ́n fẹ́ mọ̀ bóyá pé lóòótọ́ ní ìṣẹ̀lẹ̀ ń wáyé. Àmọ́ síbẹ̀síbẹ̀, tí òwe bá ṣe ń lọ, a ò ní jẹ́ kí etí yín náà sì sí. Alóyè, àwọn olóyè méjì ló gbámú lórí wípé wọ́n jí àwọn èèyàn gbé ní ìlú Ẹdó lójú ọkọ̀ ojúrin ní ìpínlẹ̀ ọ̀hún. Kọ́lọ́n wá ṣàánú wa lórí Nàìjíríà. Ibi tá à ń lọ, bí ẹbí ló ń jẹ́ kí lè máa wà kí wa, àmọ́ àbí wà búburú ti wà nínú ẹlòmíì ló wá ń fi àǹfààní kúrò Nàìjíríà ò sẹ́tù ó wà fi ṣe. Àmọ́ síbẹ̀ lóhun táwọn mọ̀ ní pé òmìnira ń bọ̀ gangan òun lolúwa wí. Ẹ wò ó, ẹ jẹ́ ká máa fèyí ṣe lọ láàárọ̀ tòní, àmọ́ ká tó bá lọ, ẹ jẹ́ ká dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbẹ̀yìn tẹ̀ wá pátápátá tẹ̀sí wètò tòní. Afẹ́wọ̀n yẹn fẹ́ bẹ̀ yín pé ẹ pẹ́ tẹ̀lé wa lórí ipò YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ó yá, láàárọ̀ tòní, ẹ fèròǹgbà tí ń ṣọwọ́ sọ́wọ́ sàlẹ́bẹ̀ kílẹ̀ rò nípa ètò tòní, gbogbo ohun tá a ti sọ pátápátá, ìròyìn ìtàmúkà fún yín tí wọ́n ti ta ìrànlọ́ fún yín, èròǹgbà tí ẹ jọ̀ọ́ ẹ fi ṣọwọ́ sọ́wọ́ sàlẹ́bẹ̀. Á ń rí o, a sì ń kà á, amọ̀rí yín, a sì dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín. Èdùmàrè á bá wa gbé yín sókè, kò ní sọ yín dẹnilẹ̀. Bóun ti jẹ́ ajé ni yóò máa tẹ̀lé yín wá lọ́wọ́ọ̀wọ́, kò sì ní filẹ̀ lágbà ìdílé ẹ̀ ní ṣubú o, ẹ̀ sì ní dànù. Ó yá, ẹ jẹ́ máa dúpẹ́ lọ́wọ́ àwọn dájú iṣẹ́ pátápátá lónìí, látòrí àwọn lọ bọ́tìnì wa tó ń ti àwọn àgbààgbà èyí tó wà nílé iṣẹ́ yìí, Sọ́ní Sodiq Abiodun, bàbá yùkẹ́yùkẹ́yìn ló ń dàgbò lónìí wípé títí wà míì tá a tún máa fẹ́ tòun tayọ̀ pàdé àmà mísìn ó dọ̀là.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.